Mo ṣẹ̀ṣẹ̀ délé ni láti ibi orí dáńsí. Ah! Ẹnu ro mí. Ṣe rí aṣọ, ṣaṣọ yìí, àwọn bá tí wọ́n wọ̀ ní gbogbo ọjọ́ Monday nù. Mo sì ti wá pinnu pé lénìí o, gbogbo Gẹ̀ẹ́sì táwọn ọmọléèwé bá ti sọ pátápátá ní pè wọ́n tí ń ṣàtúnṣe rẹ̀. Àtàwọn tó wà ní kíláàsì mi o, àtàwọn tí ò sí ní kíláàsì mi. Látọ̀dọ̀ assembly gẹ́gẹ́ nìṣòro ti bẹ̀rẹ̀. Ṣe ló dàbí ẹni pé àwọn tíṣà yẹn orí wọn ní ti bẹ̀rẹ̀. Mo ṣáà gbẹnu mi dákẹ́, mo ní ẹni abálábà, mo ṣáà ní bàbá, mi ò sọ̀rọ̀. Bàtà àgbà parí assembly, tọ́mọ alákọ̀ọ́kọ́ sọ̀rọ̀, ó ní, "Corper, your children was laughing." Mo ní, "Ah, lóòótọ́ was laughing?" Mo ṣàlàyé títí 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 fún yẹn, ẹnu ro mí débi pé àtẹlẹ́kejì ó sọ, ó tún ní, "Corper, what did you said?" Eh, mo sáré lọ wò ó pé ẹ dákun, àwọn bricklayer tó kọ́ ọgbà yìí, tó kọ́ léèwé yìí, bricklayer tó kọ́ léèwé yìí, kí ló fi kọ́ ọ? Ṣe bá ní ìbò máa ń wó nǹkan ni? Èyí ò wó látọjọ́ yìí, ẹ̀rọ ló ń bà mí. Ah, mo ṣáà ṣàlàyé lọ, mo tún pè kan, mo tún ní, "Carry the chair to the appropriate place." Ó tún wò mí báyìí pé appropriate base. Eh, ojú mi rí tó, ẹnu fẹ́ rò mí pa. Lómi dá gbégbé tẹ́tà kábàámọ̀ bí mo ṣe wà yìí. Ẹ jẹ́ rárá o, mo gàrí kí n wá sùn bí ẹnu mi àtẹ̀tún sinmi díẹ̀. Ń bọ̀ ní lọ bu gàrí sómi.